Kuɗi da wuya. Wai sauran kuma wani dunnan uwar shi muna ta tuge rogo. Muni shi sanuwan kai bata ƙoshi ba. Duk gona ƙare, duk uwar wani sauran ya ce ba siyan gonar rogon muka yi, ɓanna muke yi. Renin wayo.
ALF Yorùbá TV.
Elédùmarè ló má gbà tá a máa ṣe eléyìí dá lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ mú padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo tún fi wọlé òbí ìṣe wa. Àmọ́ kó tó di àsìkò náà, ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lù ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìwádìí ti tú àṣírí báwọn agbébọn láti orílẹ̀-èdè Niger Republic àti apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ya wọnú igbó ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ láwọn agbègbè ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọlọ́pàá ti jà fitafita fún ìtúsílẹ̀ àwọn obìnrin Fúlàní méjì tán jí gbé ní ìpínlẹ̀ Kogi, wọ́n sì ti gba ìtúsílẹ̀ wọn báyìí. Bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá lè buwọ́ lu àbádòfin láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, ó dájú pé gbogbo àwọn agbésùmọ̀mí orílẹ̀-èdè yìí la máa ṣẹ́gun wọn láàrin oṣù 6 péré. Gani Adams ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Lágbọn òṣèlú, pẹ̀lú gbogbo ìpèníjà inú ẹgbẹ́ òṣèlú PDP, ó dá mi lójú dọ́ba o pé ìrètí àti ṣe rere fẹ́gbẹ́ òṣèlú PDP ó sì wà lọ́jọ́ iwájú. Agbọ̀jẹ́nu ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Èdùmàrè má má jẹ́ ká ṣe ọmọ bíi ká sì má ṣe ọmọ tọ́ o. Ọmọdékùnrin kan rèé tó ṣekú pa bàbá rẹ̀ nítorí owó ní ìpínlẹ̀ Benue. Ìpínlẹ̀ Kwara ni mo tún padà sí o, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ti tẹ ògbólógbòó agbébọn tó jẹ́ ajínigbé mìíràn ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú àwọn ohun ìjà olóró tábà lákàtà rẹ̀. Ǹjẹ́ ìjà àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran lè tán lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fọ́nrán tá a fi wọlé òun pẹ̀lú báwọn Fúlàní bá ṣe ń fi màlúù jẹ oko àwọn àgbẹ̀ tó tún ṣèyànràn lé lórí. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì ní ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lọ́rọ̀ tó tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá balẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká máa ṣe bẹ́ẹ̀ mo wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò fẹ́ ìtẹ́jọ́ lólùfẹ́ wa. Àdúrà mi sí yín ní gbogbo ìgbà ní pé ojú tẹ̀ fi wò mí kò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ mi etí náà kò ní di bẹ́ẹ̀, lágara kò ní dẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ nù rẹ̀ lókù tájọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Ìwádìí ti tú àṣírí báwọn agbébọn láti orílẹ̀-èdè Niger Republic àtàwọn apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà bá ṣe ya wọ inú igbó ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Niger. Àwọn akitiyan táwọn ọlọ́pàá sì ṣe ó ti sèso rere báyìí pẹ̀lú bá ṣe fi páńpẹ́ òfin gbé wọn. Gẹ́gẹ́ bí ìwádìí tí iléeṣẹ́ oníròyìn Sahara Reporters tán fi léde síta níṣẹ́ náà ṣe ní àlàyé wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara wọ́n ti ṣe àlàyé bí àwọn agbébọn agbésùmọ̀mí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ya wọ ìpínlẹ̀ Kwara láti orílẹ̀-èdè Niger tí wọ́n tó fi wá tó tún fi mọ́ àwọn apá ibìkan ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì fi inú igbó tán ń pè ní Gbùngbù ní ìjọba ìbílẹ̀ Láfíàjì tí wọ́n fi ṣe ibùba wọn, níbi tí wọ́n ti ń sọ̀kò ìbẹ̀rù sí àárín àwọn ènìyàn ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe náà lẹ̀ wípé àwọn oníṣẹ́ láabi ọ̀hún tó fi inú igbó náà ṣe ibùba wọn náà ṣe ìkọlù sí ilé ìwé, ilé ìjọsìn, àwọn oníṣòwò àtàwọn arìnrìn-àjò gbogbo ní ìpínlẹ̀ Kwara àtàwọn agbègbè bíi ìpínlẹ̀ Katsina, Zamfara àti ìpínlẹ̀ Niger ti ṣètò orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí níṣe ni àwọn ọlọ́pàá ní àwọn ti fi páńpẹ́ òfin mú méje lára àwọn ènìyàn náà o, tó sì ti jẹ́wọ́ bọ́n ṣe rìn wọ ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n sì ń ṣe àlàyé ọ̀nà tí wọ́n gbà àti bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ ọ̀hún. Lára àwọn ènìyàn méjèèje tọ́wọ́ bá wọn náà ti dárúkọ Dahiru Adams, ẹni 50 ọdún, ìtàn ló wá láti abúlé tó pè ní Sàmbẹ́ ní ìjọba ìbílẹ̀ Kankara ní ìpínlẹ̀ Katsina. Bẹ́ẹ̀ ni Adamu Muhammadu, ẹni ọdún 38, tó ń wá láti agbègbè Gurbi tí ń ṣe ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ Katsina bákan náà, àti Abdullahi Abubakar, ẹni ọdún 35, láti agbègbè Jibia ìlú náà tó ti wá o, tí ń ṣe ìpínlẹ̀ Katsina, tó fi mọ́ Abubakar Abdullahi, ètò ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ sí Turkey, ẹni ọdún 35, tó ń wá láti agbègbè tó pè ní Bardi ní orílẹ̀-èdè Niger Republic, àti Muhammadu Lawai, ẹni 40 ọdún, tó náà wá láti abúlé tó pè ní Maradi ní orílẹ̀-èdè Niger Republic yìí náà, àti Zubairu Abubakar, ẹni ọdún 35, láti orílẹ̀-èdè Niger Republic, tó fi mọ́ Shaibu Usmanu, ẹni ọdún 35, tó náà wá láti abúlé Bura ní ìjọba ìbílẹ̀ Ningi tí ń ṣe ìpínlẹ̀ Bauchi. Gbogbo àwọn ènìyàn méjèèjì náà ti jẹ́wọ́ ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé ìwà ìgbésùmọ̀mí òun làwọn yàn láàyò láti orílẹ̀-èdè táwọn ti wá àtàwọn apá abìkan táwọn ti wá lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ní adúpẹ́ wípé ọwọ́ ti tẹ àwọn méjèèjì báyìí, tó sì ti ń kàkàrò àwọn tó kù tí wọ́n jọ wu ìwà láabi ọ̀hún. Àwọn ọlọ́pàá ti jà fitanfitan fún ìtúsílẹ̀ àwọn obìnrin Fúlàní méjì tán jí gbé ní ìpínlẹ̀ Kogi o, wọ́n sì ti gba àwọn ènìyàn náà sílẹ̀. Àwọn obìnrin Fúlàní méjì tí wọ́n jí gbé ní agbègbè tó pè ní Ìrẹ́wàgèrè Fúlàní Camp ní ìjọba ìbílẹ̀ Adáfi tí í ṣe ìpínlẹ̀ Kogi, èyí tí wọ́n pe orúkọ àwọn ènìyàn náà ní Safara Yakubu àti Abibati Aminu, tí wọ́n jí wọn gbé ní ọjọ́ 3 ní oṣù kọkànlá ní nǹkan dédé aago 11 alẹ́ lásìkò tí wọ́n wà ní ibùba wọn náà, níbi tí wọ́n ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n jí àwọn obìnrin méjèèjì, wọ́n jí wọn gbé lọ. Lẹ́yìn tí ìròyìn náà ti wá dé ti ìgbọ́ àwọn agbófinró náà ti pa kìtìmọ́lẹ̀ tó sì ti ń dọdẹ àwọn agbébọn ọ̀hún, èyí tí wọ́n padà dóòlà ẹ̀mí àwọn ènìyàn méjèèjì lọ́jọ́ 7 nínú oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán ní òpópónà Ọ̀ṣàrà sí Òṣokòṣokò Ọbájánà tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Níṣe ni ìdùnnú àtayọ̀ ló ti ṣubú, níṣe ni ìdùnnú ó ti ṣubú láyọ̀ fáwọn mọ̀lẹ́bí àwọn Fúlàní darandaran méjèèjì yìí, nígbà tí àwọn ọlọ́pàá sì ṣèlérí pé gbogbo àwọn tó kù tán wà lákàtà àwọn ènìyàn náà làwọn yóò dóòlà wọn kalẹ̀ láyọ̀ àtàláfíà. Bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bá lè buwọ́ lu àbádòfin láti dá àwọn ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀, ó dájú pé gbogbo àwọn agbésùnmọ̀mí orílẹ̀-èdè yìí la máa ṣẹ́gun wọn láàrin oṣù 6 péré. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Gani Adams ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lánàá náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ káàárọ̀ òjìrè tí ń ṣe Ibà Gani Adams, níbi tó ti ṣe náà lè wípé pẹ̀lú bí nǹkan ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ń rọ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà àti ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà lábẹ́ aláṣẹ àti olùdarí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí wọ́n gbé àbádòfin náà yẹ̀wò dáadáa, kí wọ́n sì buwọ́lù onítàbá ilé buwọ́lù ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó dájú ṣáká wípé láàrin oṣù 6 a máa jẹ́rìí gbogbo àwọn oníṣẹ́ láabi agbébọn, agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó ní fún ìgbà àkọ́kọ́ irú rẹ̀, níṣẹ́ ni gbogbo àwọn gómìnà gómìnà láti ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fọwọ́ sí i, tí wọ́n sì yọ́nú sí ìdásílẹ̀ àwọn ọlọ́pàá ìbílẹ̀ yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Ibà Gani Adams.
If you don't allow the three tiers of government to have their structure of police, there's no way you can have effective security. And for the first time, that the six geopolitical zones of this country agree on state police. Even our northern brothers, the northern governors, the emirs, they too agree on state police. And I believe that if the National Assembly legislates on state police and the president sign it to law, the issue of insecurity will be resolved in this country within a period of 6 months. Because although we have our own Amotekun in Southwest, but the power of Amotekun is very, very limited. They did not have the opportunity to carry modern weapons to confront these terrorists. The
Ẹ káàbọ̀ padà. Ó di agbọn òṣèlú báyìí o. Pẹ̀lú bí gbogbo ìpèníjà inú ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe rí yìí, ó dá mi lójú sáká pé ìrètí rere, ìrètí ìṣerere ó sì wà fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún. Agbọ̀jẹ̀nú ẹgbẹ́ òṣèlú PDP ló ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ẹni tó jẹ́ àgbà ọ̀jẹ̀ láti inú ẹgbẹ́ òṣèlú PDP, eyín Emmanuel Ogidi, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lójú mọ́mọ́wòrán Channel Television lánàá lásìkò tí wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti ṣe náà lè wípé pẹ̀lú gbogbo ìpèníjà inú ẹgbẹ́ òṣèlú PDP bó ṣe rí yìí, ó ló dùn lójú wípé ẹgbẹ́ òṣèlú náà yóò sì kógojá nínú ìṣerere ètò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ kí lórí tó fi ṣe àlàyé ọ̀rọ̀ yìí? Òun náà ní gbogbo àwọn àlàyé tó ṣe wípé ẹgbẹ́ òṣèlú PDP ó nìkan lẹgbẹ́ tó dáńtọ́ tó sì ń jà fún ìjọba àwarawa ní orílẹ̀-èdè yìí. Ó náà ló sì fà á táwọn kan fi fi ẹgbẹ́ òṣèlú ọ̀hún sílẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì, látàrí wípé bí wọ́n ṣe fẹ́ jẹ ọlá àti bí wọ́n ṣe fẹ́ ṣe fàájì wọn ò rí lò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Etí ẹgbẹ́ òṣèlú PDP tó dúró lórí bí ìjọba àwarawa yóò ṣe máa tẹ̀síwájú lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ rántí wípé inú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó ní kò ti fararọ láti bí ọdún mélòó kan sẹ́yìn nínú ètí ìfàǹfà tó ti ń ṣẹlẹ̀ láwọn apábì kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ àwọn gómìnà gómìnà náà ti fẹ́ gbé òṣèlú ọ̀hún sílẹ̀ àtàwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin. Bẹ́ẹ̀ náà tó kéde wípé àwọn kọ̀ọ̀kan nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún làwọn ti kéde wọn pé wọ́n ń ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP náà mọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa yóò gbé fọ́nrán tiẹ̀ náà wọlé o, tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ àgbà ọ̀jẹ̀nu ẹgbẹ́ òṣèlú PDP náà.
Nigeria. See, why are we always talking about those VVIPs? It's not only the VVIPs that make up this party, please. It's just grassroots that give us the vote that make up the party. PDP is popular not just because of only the VVIPs. The party is built on a solid rock. The party like the iroko tree. Like they are used to about the beetle, so you can't kill the beetle. That's what PDP is about.
You and Chief Bode George, you are an eternal optimist about the situation. You keep calling the PDP Iroko tree, but the tree is so short that Iroko trees are very tall and giant. But the PDP doesn't look like a giant.
in Nigeria. No.
Today, the PDP, when we are talking about opposition party, PDP is not even being mentioned, and that is the this is the meat of our conversation tonight.
Good. I'm happy you know that.
Our conversation is about PDP playing its role as opposition and giving Nigerians alternative. But PDP has become a joke of a political party. Are you not bothered about that?
Ẹ máa tún káàbọ̀ padà ọ. Ọwọ́ iwájú náà là ń sún sí báyìí. Èdùmàrè má jẹ́ ká bá wọn sí ọmọ bí ká sì má sí ọmọ tọ́ o. Ọmọdékùnrin kan rèé tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa bàbá tó bí lọ́mọ nítorí owó ní ìpínlẹ̀ Benue. Agbègbè tó pè ní Nyamaso Mbagẹ ní ìjọba ìbílẹ̀ Buku tí ń ṣe ìpínlẹ̀ Benue oníṣẹ̀lẹ̀ láabi náà ti wáyé o lọ́jọ́ 6 inú oṣù 12 ọdún tá a wà yìí, pẹ̀lú bó ṣe ṣe náà lẹ̀ wípé ọ̀dọ́kùnrin kan tó jẹ́ ẹni ọdún 25 tó pe orúkọ rẹ̀ ní Akiyambe Todue ó ṣe bẹ́ẹ̀ sá bàbá rẹ̀ tó pe orúkọ tiẹ̀ ní Akiyambe Embor, tí ó sá ní ìṣàkóso títí tí ẹ̀mí fi bọ́ lára bàbá ọ̀hún. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ tó fa yánpọnyánrin láàrin bàbá àtọmọ? Òun náà ni ìròyìn tí wọ́n mú wá wípé níṣe ni ọmọdékùnrin ọ̀hún ló béèrè owó lọ́wọ́ bàbá rẹ̀, ṣùgbọ́n tí bàbá náà kò láǹfààní àti fún ní owó ọ̀hún. Ìtàn ni ó fa èdè àìyedè láàrin wọn. Ká tó ṣẹ́jú ká tó là á, níṣe ni ọmọdékùnrin náà ló ti lọ rè mú àdá tó sì bẹ̀rẹ̀ sí ní sá bàbá rẹ̀ ní nǹkan dédé aago 10 alẹ́ tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀. Níṣe náà ni àwọn ènìyàn ká tó débi tí ariwo ti ń sọ, wọ́n ti bá bàbá ọ̀hún nínú àgbàrá ẹ̀jẹ̀, tó sì ní ọ̀dọ́kùnrin náà ó ti na pápá bora. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ni àwọn tí ń ṣe ìwádìí bí wọ́n ṣe fi páńpẹ́ òfin mú ọ̀daràn ọmọkùnrin tó ṣekú pa bàbá tó bí lọ́mọ. Ìpínlẹ̀ Kwara náà ni mo tún padà sí o, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tún ti tẹ ògbólógbòó agbébọn tó tún jẹ́ ajínigbé mìíràn pẹ̀lú àwọn ohun ìjà olóró tábà lákàtà rẹ̀. Ọ̀dọ́kùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Aliu Abubakar ó ní ọwọ́ tẹ̀ ní ọjọ́ 3 inú oṣù 12 ọdún tá a wà yìí ní agbègbè tó pè ní Òró Àgọ́ Mọ́tò Páàkì ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Ǹjẹ́ bọ̀ lọ́wọ́ ṣe tẹ̀ lásìkò tí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe àyẹ̀wò ọkọ̀ tí ń lọ àtèyí tí ń bọ̀, ó ní wọ́n dá dúró tí wọ́n sì fura sí i. Nígbà tí wọ́n sì bí léèrè ọ̀rọ̀ pé bolo ń lọ, bolo tí ń bọ̀, kò rí èsì gidi fọ̀ náà bá gba àwọn tó ń bẹ ní àpamọ́wọ́ rẹ̀. Nígbà tí wọ́n yẹ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ wò, wọ́n rí fọ́nrán rẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọ̀hún níbi tó ti gbé ìbọn AK-47 tó ti gbé dání. Bẹ́ẹ̀ náà tún rí àwọn míì níbi tí ó ti ya fọ́tò pẹ̀lú owó tabua. Ìtàn ní ìgbàgbọ́ wà pé àwọn owó tán gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé, ó ní ó fi ń ṣe bẹ́ẹ̀ ya fọ́tò tó fi ń dẹ̀mà lórí fọ́nrán orí àwòrán lórí àwòrán orí fóònù rẹ̀. Bẹ́ẹ̀ náà tún bá àwọn ohun ìjọlóró bíi ọta àbọn mìíràn ní ara rẹ̀, ètí ń ṣe àfihàn wípé lóòótọ́ àti lódodo ló jẹ́ afurasí agbébọn, tó náà sì ti jẹ́wọ́ pé àwọn owó tẹ́ rí lórí fọ́nrán ọ̀hún níṣẹ́ ló jẹ́ owó ìtúsílẹ̀ tá a gbà lọ́dọ̀ àwọn ènìyàn tá a jí gbé. Wàyí o, wọ́n ti làámọ́ gbàgà báyìí o nílò ìtàn sì ṣèwádìí lórí ọ̀rọ̀ rẹ̀ sí i. Ìjà àwọn Fúlàní àti àgbẹ̀ ǹjẹ́ ó lè parí lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí? Ẹ wo bí Fúlàní darandaran kan bó ṣe ń ṣe bẹ́ẹ̀ bá oko àwọn àgbẹ̀ jẹ́, ìtàn fi wàhálà àti ìṣẹ́ pẹ̀lú àgùn tí wọ́n fi gbìn, gẹ́gẹ́ bí ó ṣe hàn nínú fọ́nrán ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ pé àmọ́ ibi tí ó ti ṣẹlẹ̀ ní pàtó, ṣùgbọ́n níṣe ni Fúlàní darandaran ọ̀hún ló ń ṣe ní àlàyé nínú fọ́nrán náà gẹ́gẹ́ bí èdè tó ń sọ wípé àwọn lórí láyà ẹran, àwọn lórí láyà ní láti da màálù wọnú oko tó bá wù àwọn láti jẹ, torí wípé dandan ni màálù àwọn gbọ́dọ̀ jẹun tó wù ú lásìkò yìí. Èdùmàrè kó tètè bá wa pín wọ gbogbo wàhálà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, torí báwọn àgbẹ̀ náà bá gbé tí wọ́n dìde níṣẹ́ la yóò sọ wípé Ogun àgbà àti Fúlàní ò ní ṣẹlẹ̀. Èdùmàrè yóò ràn wá lọ́wọ́. Àyànfẹ́ mọ̀ ṣẹnu mi lédè síbi fún ti àsìkò yìí, torí pé ó ní ẹṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ yìí tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Yadda shanu su je ba su ƙoshi ba, ka je ko gonan uban waye ka sa su cinye.
To shikenan.
Kaga gonan Hausa nan, su za ka je ka unira marmasa, kaga ana ruwa, kaga yau ba za su zo gona ba, ka ji ko?
To shikenan.
Yawwa. Wata gani ma kuɗi da wuya, wai sauran kuma wani tunan uwar shi muna ta tuge rogo kuni shi shanuwan kai ba ta ƙoshi ba, duk gona ƙare, duk uwar wani sauran ya ce ba siyan gonar rogo.
ALF Yorùbá TV.